Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yóò kọ́ máa ṣorí burúkú ni. Ìkan tó yé ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé ẹni táyé ẹ̀ ti bàjẹ́, tó bá ní ayé èèyàn ti bàjẹ́, ẹni tí ò rí wájú lọ, tó rẹ́yìn lọ, kò rọ́tún kò rósì, kò rókè kò rílẹ̀, ó kọ̀ wá láàárín kan. Ẹ gbọ́, òun ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Ẹni tó bá sì rí wájú lọ, àbí tó ń ríbi padà sí lẹ́yìn, àbí tó ń yà lọ́wọ́ tàbó sí, àbó lè gòkè ní àbí kó lè sọ̀kalẹ̀, ayé ẹ̀ sì ní ìtumọ̀ díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ò wá ronú, ẹ̀ náròjinlẹ̀, ẹ wo bọ́rọ̀ ṣe wọ́ wá, ẹ wo ìjìnlẹ̀ ọ̀rọ̀. Àtọmọdé nu yín, táwọn ọmọdé ò bá tẹ̀ wá gbọ́n, ẹ̀yin àgbàlagbà wa ń kọ́, ẹ̀yin àgbàlagbà. Èmi ò ní pé Ìyábọ̀ Òjó ò ní tiẹ̀ lọ́wọ́ o. Kò ń ṣe orú èmi máa jẹ́ agbẹnusọ̀rọ̀ fún Ìyábọ̀ Òjó. Torí gbogbo wọn ní tiwọn lọ́wọ́. Kò dẹ̀ sí wípé olúkálukú ṣe ń ṣe aburú tiwọn, èyí tó ń ṣe níta gbangba ọ̀tọ̀, èyí tó ń ṣe lábẹ́ ilé náà ó wà lára wọn. Ṣùgbọ́n in particular, Lizzy tí gbogbo yín wá ń tọ́pọ̀lọpọ̀ yín, jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tọ́pọ̀lọpọ̀ yín ń jà fún ní èní. Ah. Àfi kí èèyàn dákẹ́ kí èèyàn máa wò ìran. Kí èèyàn dákẹ́ kó máa wò ìran. Àwọn mi kì í bọ́ síta ń gbà mí, kíkọ̀ ṣàkọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n tí bá bọ́ síta wàá wò pé á dàbí pé olúwo ò fẹ́ràn èèyàn kan àbí èèyàn fẹ́ràn èèyàn kan. Yorùbá, Yorùbá, Yorùbá. Ah, ọ̀nà wa jìn gan-an. Ọ̀nà wa jìn gan-an. Ọ̀nà wa jìn. Lizzy. Ah, tuẹ̀lẹ̀. Ó dáyà sún wa. Ọlọ́run bá ń gbọ́. Ó ṣe Lizzy o. Ó ṣe Lizzy. Ah, Lizzy ń jàporó nìyà. Lizzy ń jàporó nìyà. Ah, mi ò bá ẹ jà o Lizzy o. Ṣùgbọ́n ń jàporó yẹn. Ah, ọkàn lè balẹ̀ láláì o. Ọkàn lè balẹ̀. Ah. Sórí ọmọ ní ìdùnnú, ìdùnnú ti jìnnà fún ẹ Fa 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 confirmer ìdùnnú ó jìnnà sí ẹ gan o. Ah, happiness wọ́n ń rà wo, wọ́n ń fi owó wọ́n fi ń rà. Tó bá yẹ kó máa ń fowó ra ìdùnnú ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó náwó yẹn wọ́n á máa rà sílé, wọ́n á rà fún ìyàwó àbí kàn rà fọ́kọ, wọ́n á rà fọ́mọ, wọ́n á tún rà fẹ́bí. Wọ́n fowó rà o. Ó máa ṣiṣẹ́ débẹ̀ ni. Ó wá ń ṣe orí burúkú láti ọdún wọn. Ṣé 20 kí ló dé ń ṣe? Ó ti wà lẹ́nu láti 2019 àbí? Ọdún 6. Ọmọ ọmọ wọ́n bá tiẹ̀ jẹ́ gan big time o. Of course, ẹni tí tiẹ̀ ti bàjẹ́ tẹ́lẹ̀, kò sí bó ṣe lè bàjẹ́, àfi kóun kan tó máa wẹ́n tó máa táyé tòun kan máa bàjẹ́ bíi tòun. Òun ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lizzy tí ó kọ̀ kí kílẹ̀ kó mọ́ lóru. Ìrírí tẹ̀yìn tẹ̀ máa ń rí Lizzy yẹn, ṣé ṣẹ́yìn rí dùnú lára ẹ̀ ni? Ṣé rí ìfọ̀kànbalẹ̀ lára ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín wá gọ̀. The same segment that they báyìí wí báyìí wí. She's hardworking, she's hardworking. Ó ti hardworking yẹn náà fi ń ṣe, òun náà fi ń là. Mo kí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ìjàre, Ọlámídé àti Olúkẹ́mi, ẹ̀ka rẹ̀ jàre. Ṣé bó ṣe ń ṣe hardworking, ṣé hardworking náà nìyẹn? Ṣé ìkan tẹ́ ń pè ní hardworking òun nìyẹn? Èèyàn ń fi àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́, òru efi ń ṣeré ibú. Ẹ̀yìn àkọlé nìyẹn pé hardworking. Ìdí ọmọ ṣọ́ra àwa táwa bí báyìí, àwọn ò ní sọ̀bù láti máa sọ ètò jódodo ọ̀rọ̀. Ó sọ síwájú. Àwọn tó jọ ń jà àbí tẹ̀ ń bára yín jà, ọwọ́ wọn ò mọ́, ọwọ́ wọn kò ṣe kí ni, ọwọ́ wọn kò mọ́. So èèyàn lè gbèjà wọn jà pé èèyàn máa bá ẹ jà torí wọn, ọwọ́ tiwọn náà ò mọ́. Ṣùgbọ́n tí ìwọ bá wá ń ṣojú ayé tó rò pé ìwọ nìkan náà ní lára, àbò jẹ́ victim, ìpìlẹ̀ tiwọ náà ni kí ìwọ náà lọ wò. Kí nìkan tó ń ṣe tó wrong? Mo kí sísà mi Adélóyè kálẹ̀ máa kó jẹ́ mẹ́ta. Àwọn àbúrò mi kọ́ ní jáde wá. Kí nìkan tí ìwọ náà ṣe tó wrong? Mo lọ gbé get it wrong. Sórí Ọlọ́run kò tẹ̀ fún mi láyè láti ṣe analysis. Ayé kò tẹ̀ wá yọ fèmí ni. Ayé ò yọ fèmí ni. Táyé ẹ̀ bá yọ fèmí, èmi á lọ gbé gbogbo sórí ẹ wá. Torí èmi mọ̀ pé ọpọlọ wọn kan ó ti dí. Bẹ́ẹ̀ kẹ̀ ni owó tí wọ́n ń gbà lórí social media àbí táwọn kan fẹ́ máa gbà.
Kò jẹ́ kán lè máa ronú lọ síbi tó yẹ kán máa ronú lọ. O ò gbọ́ Lizzy. Bó ṣe máa bá lọ ló ṣe ń bá lọ yìí o. Tó ṣojú. Tó ṣe kí ni? Ó ṣojú. Because mo ti gbé ọ̀rọ̀ ẹ, mo gbé yẹ̀wò, mo wo ìpínlẹ̀ bó ṣe dé social media kan tó gbé débi báyìí. Nǹkan tí bá kọ̀ bá wọn là á, kí bá wọn sọ. Àwọn tí èèyàn fẹ́ bá sọ náà, ọ̀pọ̀lọpọ̀ yín náà, etí yín ti di, ojú ti fọ́, kò sí làákàyè ńbẹ̀. Rótìmí bò ní jàre. Ará North Carolina ṣòwò. Bóyá máa dá gbogbo ẹ lọ́tún láṣá. Mo ti wọ Florida nísìnyí, mo ti kúrò ní California. Àbí ẹ̀ pàṣẹ dẹ̀ ni. Ṣé pàṣẹ mo ti kúrò ní weekend. I dey for, mo ti wà Florida yàrá, mo ń bọ̀ nílé. Mo ti kúrò nílé for the past 2 weeks. How you dey now? Let me quickly remind us. It's just a little bit. 'Cause every time I think about coming online and just shared it some light, because Lizzy, for me, this is the way she wants to be. She craved for this attention, and she getting it. And in the midst of getting these attentions, she's losing a lot. And what I can find that seemed to be good for her, ó ń rí bí ń dunnú tó rí pé nǹkan tóun ń lò yín, tóun dẹ̀ manipulate yín, ẹ̀ ń fún ní a little bit joy to satisfy her need àti gbígbé láyé ẹ̀ kó má para dànù. Lizzy, ẹ gbàgbé ọ̀rọ̀ tó sọ wípé ní Nàìjíríà ò ní sùn. Mo kí ìyá Olúwa ṣeun fún mi. Ẹ kú ìtọ́jú, ẹ kú àlejò mi, ṣe wà dáadáa. Ó ní Èkó ò ní sùn, Nàìjíríà ò ní sùn. And for those of you that ẹ lọ ń lo precious time yín, ẹ lọ fi ń wo Lizzy. The time that you're supposed to use for something more positive for yourself and your family, ẹ wá lọ ń fi time yẹn lọ ń wo Lizzy. Ara yín, ẹ̀yin náà pẹ̀lẹ́ ní tí Lizzy bá wí pé ẹ̀ ní sùn. Ẹ̀yin tẹ́ bá lọ ń wo Lizzy, ọ̀rọ̀ Lizzy náà ń bá ẹ̀yin náà wí. I'm doing okay, yà ṣe o. Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ Lizzy ń bá ẹ̀yin náà wí. Ọ̀rọ̀ tó sọ wípé ẹ̀ ní sùn. If you are giving her that attention and watching her, either whatever she have to say, it makes sense or does not make sense. Ọ̀rọ̀ ẹ̀ ń bá ẹ̀yin náà wí. Because fún ẹni tó bá lọ́gbọ́n, extra intelligence, tó ní brain tó lè articulate and can see things far, far away. Ẹ mọ̀ pé kò sí ọ̀rọ̀ tí Lizzy ń sọ tó tí làákàyè ọ̀kọ̀ọ̀kan wà ń bẹ̀.
Mi lè yóò kí n wo Lizzy for 10 minutes to 20 minutes to 30 minutes kí n dẹ̀ understand ọ̀rọ̀ tó ń sọ. I don't know if anybody really understand what I'm saying right here. Like, kí o máa sọ̀rọ̀, kí ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yẹn kó wà very articulate, kí lè máa mú point bó ṣe ń sọ lọ, ẹ dẹ̀ ń come along pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Kọ́rọ̀ ẹ̀ kó dẹ̀ máa align. Okay, wow, ó tún sọ mí, okay, yeah, yes, ó tún sọ mí, yes. Ọ̀rọ̀ wèrè ní bèbí yìí ń sọ, ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ wèrè. She's all over places. She just not making sense. I just don't get it. Mo ti try láti wo show a couple of times. Maybe just to make a sense out of what she's saying. And I always find it so difficult. Not mi ò try láti listen sọ̀rọ̀ tó sọ with the hearing of hatred or any other negative mind. I try to give her my listening ear to catch exactly what she's saying, her point. Mo máa find it so fucking difficult to get it. As I've always said, keeping it honest is a platform, right? I try not to be biased, I do my best to keep it honest as much as I can. But I have tried to watch her many times, grab some point from what she's saying, then bring it to my platform and present it and make a valuable point and make a point from what she's saying. But it has always been a big challenge to me. In fact, maybe one or two times ní ọ̀rọ̀ tó sọ ni mo fẹ́ rí point mú bẹ́ẹ̀. That was like 2 years ago, nígbà tó ń sọ̀rọ̀ nípa voice note tí Fọlá wá release, where she claimed that gbogbo bí Fọlá ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń mute ẹ̀ láti ò gbọ́kọ̀ tó ń sọ, láti kàn sọ the other part ni. So bí a Fọlá manipulate. I try to understand her analysis back then, but then you know what? I feel like, you know what, I cannot let this girl to manipulate my brain. I move away from it. Now, and ever since then, whenever I try to listen to her, because she seemed like, okay, one touch your life, eh, wọ́n ṣe ọ̀kan fún ayé ẹ̀, according to bó ṣe máa ń sọ̀rọ̀ rẹ̀, they are wọ́n hate on her, wọ́n bá yé ẹ̀jẹ̀, fídíò kan delete, orí burúkú kan delete, ó ṣe production kan wọ́n rí gbogbo ọ̀rọ̀ kátàkátà, rédèrèdè, rọ̀hún ọ̀rọ̀ orí burúkú, ọ̀rọ̀ òṣì, ẹkún egbére. If you are big, you are big. Ó ga nínú ayé, ó ga nínú ayé. Why all this orí burúkú? Face your motherfucking business. Face your motherfucking business. Face your motherfucking business. Wọ́n ṣe kàn fẹ́ gbà yẹn, fuck it, it's gone. O ti claim pé o ga. Say with what you have. This is not a motherfucking business strategy ló ń ṣe. Tó bá nípò ń ṣe iṣẹ́ orí burúkú, òfin tọjà. No, it's not a good strategy.
Òṣì, ìranù, orí ibú ló kàn ń display. Ló ń display. And in honestly speaking, with not a biased mind, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, from my own view, and I don't think I am wrong. And many people will view the way I view this. Lizzy, even when you claim to be actress, few of your videos tí mo wò, ó kàn ń ṣe bí ẹni tó ní àgànná ni. O funny, o mọ̀ act. You are not funny. I couldn't relate with your part you play in those movies. It's just not, and I don't hate you, and I don't know why I can't even have a grip of your performance. Maybe you just don't have that person that can just look at your face and sit your ass down and say it to your face the way it should be said. Like, gay, nǹkan tó ń ṣe yóò ń ṣọ̀nà ẹ̀. Now, ṣé mú business mogul náà pè ẹ́, keep on to that business tó ń ṣe. I think you can do better nínú business than claiming to be a celebrity in whatever movie you've produced or to the art on it. Kò funny, kò wá jovial, kò make sense, kò sí any instinct kankan bẹ́ẹ̀. And honestly speaking, from my own view, and I can, for people in my own caliber of thinking, I'm sure they will say the same way I just analyze this right now. Now, movie tó ń ṣe ògbé ẹ. Fọlákẹ́, báwo ni, my dear? Movie tó ṣe kò gbé ẹ. Mi rò pé ó tẹ làágán bẹ́ẹ̀. Ògo ò tán bẹ́ẹ̀ mọ́. Ìràwọ̀ ò tán bẹ́ẹ̀ mọ́. And you feel like the next thing for you is to come and join the fracas, to come and gain a ground. Thank God. I think for some reason, some way, or somehow, you have o ti achieve it. Okay? O ti gain ground, right? I can agree with you on that. And I really don't blame you. I don't blame you. I only blame Iya Boy Boy. In all of the things that's going on, the only person I blame is Iya Boy Boy, because she is the one that will say, "Ẹ má dá Lizzy lóhùn. Wèrè ni, òsínwín ni. Ẹni tó bá ń dẹ lóhùn kò gbádùn." She's the same person that will respond to you. She will use your name creating a content. She will use your name to talk and talk to crowd. She's the only one. She's the only one. Thank you, Jare Folake. That's the only person I can blame. Because if, as far as I can see, I think from many of the speakers, even àwọn tó gbé ọ̀rọ̀ ẹ̀ wá tí wọ́n bá yí ẹ jẹ́, Tí wọ́n gbé débi tí wọ́n gbé délé ni wọ́n ti ṣe kan tó máa ṣe nínú ọ̀rọ̀ ayé ẹ̀, wọ́n ti dà ẹ́ nù, wọ́n ti sọ̀kan tó máa sọ, wọ́n ti expose ẹ̀ in a way tó yẹ pé no one can even expose you like that anymore. Wọ́n ti gbé ẹ̀, wọ́n ti jù ẹ́ lẹ̀. Wọ́n ti make it look dirty, wọ́n ti expose ẹ̀ tó lè cover. Let's go back a little bit. In case some of us, give me one second, let me roll the window down. Mo fẹ́ tán ètò dúdú tí ẹ fẹ́ kó tó máa mú mi. The window get a fresh air. Okay. Anything. I will not go too deeper, but just to remind and refresh majority of us. Because kí ló fa ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé I've think over it over and over and over and over. I actually wanted to come online one of these days and bring a memory back, how we started. Tàfi débi tadélé ni. Ẹ̀gbọ́n mi Muslim, kí yín kalẹ̀. Ṣe wà? Ẹ kú múra ọdún. Àwọn àbúrò mi ń kàn bẹ̀. Lizzy, èmi ò defend Tóyìn. I am not here to defend none of them, Tóyìn, Iyabo, and any other person you have issue with. I am not going to defend none of them. But you is what I'm going to call out. You are the one I'm going to call out. And I want people to actually reason with me. I would love people to reason with me. I'm sure we all remember back in 2018 or 2019, one of the two, or one of the year. This lady came out out of nowhere. Àwa ń ṣe fúráká wa jẹ́jẹ́ ni, as usual. Ẹni tó bá lọ́pọlọ, mo fẹ́ kó bá mi lọ. You have objections, you have anything to say, it's okay, it's welcome. You came out láti wá máa bully Tóyìn Abraham in respect whatever tí Tóyìn bá ṣe fún underground, which I cannot defend as you claim. Are you with me? You came out, ìwọ ló ní Tóyìn bí ọmọ sílé alágbo. Are you guys with me? Ó ní pé Tóyìn bí ọmọ, ó bí ọmọ sílé alágbo. Kí ni Tóyìn ṣe fún ẹ̀ ńgbà yẹn tó wá pariwo ọmọ ẹ̀ síta, ó bímọ sílé alágbo? Ọ̀rọ̀ yìí ló fà tó ní gbogbo Èkó ò ní sùn. Ìjà yìí ló jà ló sọ̀rọ̀ ẹ́ di ajá jìgbòlígì lórí íńtánẹ́ẹ̀tì. Now, again, I will say it very clear.
Tóyìn lè máa gún ẹ lábẹ́rẹ́ under G. I do not have the evidence. Wọ́n lè máa ṣe kan fún ẹ lábẹ́, àwọn ò ní clue, and you are unable to provide any evidence to support if indeed Tóyìn or these people or whoever wọ́n ṣe X, Y and Z for you. Listen, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ jọ, etí inú mo fẹ́ kẹ́ máa fi gbọ́rọ̀ tí mo sọ, kẹ́ fi bá mi ká lọ. Mi ò gbèjà anybody o, but ẹ gbé ọ̀rọ̀ yẹn gbé yẹ̀ wò, ẹ gbé yẹ̀ wò. Like I said, very clear, Tóyìn lè máa ṣèkọ́ fún ẹ lábẹ́, we cannot argue it, we cannot defend it, we do not have a proof. Neither you cannot provide us any evidence of such allegation, right? Ó pariwo pariwo, ṣòṣì, ó ṣorí burúkú, ó fèrè ẹ̀ hàn. Kò sí bó ṣe bú Tóyìn gbà yẹn tọmọtọmọ, bó ṣe bí sí lálágbó. Fídíò tó wọn yẹn tó gbé síta, ó ní wọ́n lọ wọ́n act script ni, wọ́n act ẹ̀ up ni. Ó ṣàṣọ, ó sọ gbogbo ẹ̀. Àwa tí a kó jẹ, a kó jẹ. Àwa tí a kó jẹ, a kó jẹ. But a gbọ́ sórí yẹn, a gbọ́rọ̀ tó sọ, torí wọ́n ló pariwo síta, a fún ẹ ní listening ear, a gbọ́ ẹ. Moving forward, àwa torí fraka, nǹkan tó ń lọ lórí social media làwa máa ń sọ̀rọ̀ lé lórí, la máa fi ń pa, làwa fi ń cruise àrí sórí ẹ̀ abẹ́ gbẹ́nu sí, like bí dájú wa ṣe sọ, aganu sí. Ìyá boy boy òun lo initiative títí ẹ̀, ó dàbí gbó tó mú gbà yẹn, ń ṣe gbó Dublin. Ó hùwà ìyá gidi ńgbà yẹn. Àwọn actress méjì tó ń jà ẹ̀, celebrity ni wá ni wọ́n máa ń dùn wá nínú. Ó play good role. Ó ń sọ fún àwọn tó wà lórí fraka gbà yẹn pé ẹ má gbèsè ìjà, ẹ má gbèsè yẹn nìkan kan bá wọn parí ẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ ń gbà yẹn, ọ̀rọ̀ tó ní làákàyè kan panú ẹ̀. That is what she was over. She was after rather. She spoke about it. She looked for solution to it. Kò jẹ́ kó wọn ará fraka drag ẹ̀ bóyá kó ṣe drag ẹ̀, ó kú síbẹ̀. Àwọn àgbàlagbà nínú Nollywood báyìí ń dá sí i. Àwa ti fraka asọ́fẹ̀dà á drag ẹ̀. Àkọ́kọ́ pé wèrè wo ló ń pariwo lórí social media yìí pé kò ní sùn. Ok, because of ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, òun ló gbé dé ọ̀dọ̀ ìyá níwájú Ọlọ́run àtẹnìyàn. Ó fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ìyá ni fún intervention. Ó fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ìyá fún intervention ìyá.